Orúkọ mi ni Alhaji Musiliu Ayinde Akinsanya. I'm the state chairman, National Union Road Transport, Lagos State. I'm incoming president, National Union through 36 states, inshallah. Sego.
Mo kíwa kíwa kíwa, mo kíwa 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 o. Gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ mi, àlórúkọ tèmi ò yí padà rárá. Yèyé Dára kówé kókókó kó kókókó kókó. Wàhálà, wàhálà, wàhálà in NURTW's kingdom o. Ee o. Ọlọ́runwà is the next Lagos State chairman, NURTW chairman. Bá a ṣe gbọ́, bẹ́ẹ̀ mi ṣe gbọ́ nìyẹn o. Kí ló ẹ máa nírọ́ ni mò ń pa mí like ẹ o, mí like ẹ o. Ẹ o, ibẹ̀ dànù. Gbé wá, gbé wá. For us to achieve our goal, for us to achieve our goals, is to ordain Alhaji Rafiu Akanni Olorunwa as Lagos State chapter of NURTW. He is the best man to lean on. NURTW, NURTW, W, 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 Lagos State chapter ti gbégede ti gbiná. Wàhálà. Ah. Brọ́dà mi, ó tọ́jọ́ mẹ́ta. Olúlu of lélele. Eh? Of lélele. Eh. Olúlu MC brọ́dà mi, má jàjà mi like ẹ̀, má jàjà. Bó bá like mi, èmi like ẹ̀. Mi like ẹ̀ o. Mo mọ̀ pé ah, hey, debunking, debunking. Mo kúkú ti sọ tèmi náà nìyẹn. Oh, ẹ jẹ́ kí ẹ ṣe béèrè pé tí bá sọ wípé iná ń jó lórí omi, ẹ ní kí n lọ kérú ẹ̀ wá. Nǹkan tó yẹ kéèyàn lólùfẹ́ mi béèrè nìyẹn. Tí bá ní kókókó iná ń jó lórí omi o, ẹ lè rú ẹ̀ dà o. Ẹ já bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ kó má bàa dìjà. Wọ́n ní according to court judgment, we once again congratulate the National Union executives that held the Zonal Delegates Conference across the six zonal council of the union, held on 24 May 2023, where Baruwa emerged as president for his second term in office. All the executives that were sworn in along with the president Ibikunle Tajudeen Baruwa on 24th May 2023 at Nasarawa State. Their continuity with the President Baruwa is secured. Lọ́rọ̀ kan ṣáà, tí paragraph yìí sọ fún wa ni wípé at any moment from now, any moment from now, wọ́n á ṣe swearing second term fún Ìbíkúnlé Baruwa láti continue second term o. The national headquarters office table is set for our president Ibikunle Baruwa to resume office any moment from now. Oh, òun lẹ tún gbọ́ yẹn. Oh. Some of the cabinet members that held in the headquarters have agreed to work with him. That is the people that oh, Ọlọ́run. A máa débi tá à ń lọ sẹ́ẹ̀. Some of the cabinet members that held in the headquarters have agreed to work with him. That is the people that embarked on journey with him. President Tajudeen Baruwa implored our members to relax as he don't want, bọ́n ṣe kọ́ síbí ni o, he don't want anything that will distract the people that believe in him or think otherwise when he resume office. That is why he has to settle some of the matter that can arise along the line. Wọ́n ní any moment from now, Alhaji Ìbíkúnlé Baruwa tí kóòtù dá ní ààrẹ àti NLC tí wọ́n fọwọ́ sí, Nigeria Labour Congress tí wọ́n fún ní support, òun náà ni ó máa continue the second term o. And any moment from now, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa Ṣe inauguration, wọ́n á sọ ẹ̀yìn pẹ̀lú àwọn tó ti dúró tì, tí wọ́n yẹsẹ̀ tán, ṣẹ̀ṣẹ̀ kan lé ẹsẹ̀ kan ta, tí wọ́n gbọ́ kùkù òjò kan domi agbádànù. Àwọn tó wà lóyà pẹ̀lú ẹ̀, gbogbo wọn yẹn tó ti wà tẹ́lẹ̀, gbogbo wọn náà máa padà tẹ̀lé. Wọ́n ní ká ẹ lọ fọkàn balẹ̀. According to nǹkan tó wà níbi information tó fún mi bí, wọ́n ní ká sọ fún gbogbo yín tẹ́ ẹ wà lóyà sí Bàrúwá, kẹ́ ẹ lọ ṣe kí ni, ẹ lọ fọkàn balẹ̀, ẹ gbé kinní yẹn wá, àwa ló kàn. Wọ́n ní ẹ lọ, ká sọ fún yín pé ká ẹ lọ ṣe kí ni, ẹ lọ sẹ́ńtì máa mọ́ kàn. Nothing do you, you are doing well. Àyè yín sì wà yín tààtì kìkìdá àwọn mẹ̀káfò, àwọn ẹlẹ́sẹ̀ kan lé ẹsẹ̀ kan ọ̀tá tí wọ́n ò dára wọn ní nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn ni wọ́n máa yọ bẹ́ẹ̀ ní yọ jìgá ó ẹ̀ tiẹ̀ dúró. Ṣé ẹ mọ̀ pé lẹ́nu ọjọ́ 3 yìí, a rí píṣọ̀ kan tó ń jà rìnrìn lórí social media níbi tí Sego tó àti MC tí a ti rí àwọn méjèèjì l'Àbújá tí wọ́n ń bọ dádì wọn olódòdẹ, bàbá wọn tó ń bọ̀ lọ́wọ́ wẹ́. Ẹ jẹ́ sáré ṣe àlàyé kékeré fún yín láàrin ibẹ̀ yẹn, torí ní ìgbà tí wọ́n dé, ṣe ni akàndẹ̀ ń gbọ́ oríṣiríṣi story. Ah, wọ́n ti lọ bá bàbá, àwọn ti lọ bá President Tinubu, President Tinubu ti bá wọn dá sí, ó ti yanjú ẹ̀. Irọ́ ni o, òfo náà gbélé yín lọ́wọ́ ẹ bú. Original matter lèmi ń yàn yín yìí. If you like, take. If you like, tún sọ pé rọ́ ni, na you sabi concern me before before kò kàn mí. Tó já sí wípé picture yẹn tẹ́ ẹ̀ ń wò yìí, tí ẹ ti rí TMC bọ ọmọ olódòdẹ lọ́wọ́, tí Sego bọ President Tinubu lọ́wọ́, kì í ṣe wípé wọ́n lọ settle matter o. Tinubu invite wọn o, àbí ó sọ pé òun fẹ́ jókòó pẹ̀lú wọn o. Tinubu o, wọ́n ní bàbá Tinubu ò rí àyè rádaràda yẹn mọ́ ní àsìkò tá a wà yìí. Wọ́n ní bàbá ò ráyè ránran yẹn. Kódà picture yìí, tó o bá tẹjú mọ́, tó wò ó, tẹjú mọ́ mi kó wo mi re, mosque ni o. Wọ́n náà lọ kírun ni o. Ibẹ̀ náà ti sáré hijack bàbá ó bàbá lọ́nà o, tí àwọn tí wọ́n tán dẹ̀ ti kó tẹ̀léra wọn lẹ́yìn náà sáré mú picture yẹn. You understand? Ibi tí ó wá yẹ èmi lẹ́nu sí ni wípé wọ́n ní tá a bá rí òbítíbitì mílíọ̀n tí àwọn méjèèjì tí wọ́n tọ́nà kí wọ́n tó lè rí bàbá Tinubu ní mosque, kan tó lè gbà kí wọ́n wọ mosque ẹ̀ Aso Villa mosque ní o. Kí lẹ tiẹ̀ fẹ́ sọ ẹ Aso Villa? Kí lẹ fẹ́ sọ dìnà? Ẹ má máa kó ìtìjú wá bá wa o. Kí ni gbogbo rádaràda yìí ganan? Wọ́n ní millions of millions of naira ó run rẹ́rẹ́run síbẹ̀ kí wọ́n tó lè jẹ́ kí wọ́n wọ Aso Villa, kí wọ́n tó lè jẹ́ kí wọ́n lọ sí mosque inú Aso Villa. Wọ́n níbẹ̀ lẹ̀ ń wò yẹn níbi picture yẹn, ibẹ̀ yẹn mosque náà pé o, tó ti lọ kírun ni wọ́n sáré lọ bẹ̀ o. Wọ́n wá rí i pé bàbá ṣe mọ̀ pé àwọn tí wọ́n gbowó lọ́wọ́ wọn náà tó fi wọ ọbẹ̀ yẹn, wọ́n ti mọ̀ nǹkan tó fẹ́ wá ṣe. Wọ́n á mọ bọ́n ṣe máa ṣe pàṣípàṣí títí tá fi tì wọ́n gọ̀ọ́gọ̀ tá ṣàrí àyè pé, "Ah, bàbá, èmi ní sà MC ọmọ yín, ẹgbà dádì, sàlámà lẹ́kùn sà, ah, ọwọ́ ẹ̀ rèé." Ẹ̀dẹ̀ mọ bàbá Tinubu, wọ́n á gba márùn-ún lọ́wọ́ ẹ̀ pé gbà síbẹ̀, ìwọ rọra máa manage. Ah, Sego tí ọmọ tí boy, ó yá, ìwọ náà manage ẹ o, gbà síbẹ̀, má fún yàn o. Wọ́n ṣàbọ̀ wọ́n lọ́wọ́. Picture yẹn lóníkálùkù wọn wá ń gbé kiri wípé bàbá Tinubu ti sort everything out, MC Abuja president na lie. Wọ́n ní bàbá Tinubu ò dá sọ́rọ̀ tó wà lẹ̀ ọ̀nà. Bàbá Tinubu sọ pé kò sí lóòótọ́ náà fẹ́ kán dá sí. Wọ́n ní bàbá sọ pé àwọn ò ráyè. Èèyàn á máa ṣiṣẹ́ Nàìjíríà, wàá gbẹ́rù Nàìjíríà, wàá ṣòṣùká, wàá gbèrú, wàá tún ìrí ojú ráyè ṣe nǹkan míì. Èyí tí bàbá ń jẹ gan tó ń bá sùn kò tí ì lóyún. Àwọn NLC, Nigeria Labour Congress, àwọn náà ní finance níbi tá a bá dé. Kò dẹ́ ṣe bàbá president mọ́, kò kàn wọ́n. So owó wọgbó, owó padà jóná, ajá ń sáré, owó ń jóná, mílíọ̀nù tún ti ṣòfò. Brother mi MC, èmi ò mọ ti Sego MC. Ó bá jẹ́ mi lóyún ẹni, ìwọ̀nba owó tó kù sí ọwọ́ ẹ̀, ó sì lo bíi pẹ̀lú ẹ̀, torí bẹ́ẹ̀ ni pé ọkọ̀ tó ti lọ, bàálù tó ti fò ó lẹ̀ ṣẹ́wọ́ sí ni o. Láìpẹ́ láì jìnnà báyìí, wọ́n náà máa sún ẹ̀yìn Bàrúwá as the president. Court ti decide. Wọ́n dẹ̀ kódà wọ́n tún kíní gan-an tán invite yín lọ. Mò ń bọ̀, ẹ jẹ́ ń lọ wá wá. Pàǹtí, ṣé ẹ mọ̀ pé kẹjọ́ lọ sí Pàǹtí?
Wọ́n dẹ̀ sọ fún yín bẹ́ẹ̀ pé kẹ́ lọ sọ owó agbẹ́jẹ yín mọ́wọ́, ẹ lọ support àwọn tó bá fi sílẹ̀ sí, tó bá fi síbẹ̀. Àbí kò yé yín bẹ́ẹ̀ yẹn pé wọn ò gbúdọ̀ gbọ́ ìjà, wọn ò gbúdọ̀ gbọ́ rádaràda àbí họ́wùhọ́wù kankan bì kankan? Òun lẹ̀ ṣe gbọ́ nǹkan kan láti bí ọjọ́ 3. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ti la etí kalẹ̀, tẹ́ lánú kalẹ̀, ẹ fẹ́ information, àbí ẹ kàn rí wípé Sego gan dákẹ́, wọn ò ṣe swearing in fún Sego, kò lè take ọ́fíìsì, òun gan hang sọ́nà. MC ìyẹn ní dandan dandan Àbújá ló ń lọ as presi. Wọ́n ti yàgà presi o, èèyàn tó máa jẹ́ presi any moment from now, wọ́n á ná swear in. So àti vice chairman MC tó wọ́n lọ wá sọ pé ó fẹ́ ṣe second term ní Lagos State as Lagos State chairman, àti wo o àti Sego o, wọn náà tiẹ̀ wá nídìí yín. Bàrúwá báyìí sìn, ìyẹn bàbá Bàrúwá, àwọn láwọn tó àwọn tó dúró tì wọ́n tán dẹ̀ mọ̀ ipò wà lóyà tí wọn ò ní rí challenges tán máa ṣe ti rí ara nǹkan tí máa ń sọ. Kò sí nǹkan kan tó bá mọ̀ pé ìrìnàjò tó ń gbé láyé, ìgbésẹ̀ tó ń gbé, tó bá mọ̀ pé o believe nínú ẹ̀, tó mọ̀ pé ìrìnàjò yẹn ọkàn ẹ sọ pé kó máa ṣe, kò sí nǹkan tó wà láyé tí kò kì í sí, téèyàn kì í fèsì challenges. Kò sí nǹkan ọ̀hún bọ̀. Ìwọ ló ní láti ní mind ẹ, kó dẹ̀ níra ẹ. Tó bá mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn ó dá ẹ lójú, stand. So lọ́rọ̀ kan ṣá, Lagos State báyìí kò tí ì sí chairman o. NURTW chairman Lagos State chapter kò tí ì sí o. Wọ́n ní fìrìfìrì táwa ń gbọ́ báyìí pé Ọlọ́run wà ní wọ́n fẹ́ gbé wá síbẹ̀, òun ló lóyà pẹ̀lú. Ẹ wò, ẹ jẹ́ máa kà á lọ. Reinstatement President of our great national union, President Ibikunle Tajudeen Baruwa, has once said the journey we are embarking on, we should prepare to encounter with some intruders. While some people will be leaking our secret information to the opponent, some will join us along the line, some will back out along the line. But lastly, people that endure the journey from the beginning or people that join the moving train along the road will reap from what they sow. Alhaji Zino Abidin Abimbola Olajide Eji Ogbe, Southwest NURTW trustee, Comrade Folorunsho Lekan Salami, National Union Vice President of all Southwest. They are also the strongest poles we can lean on in Southwest, both Oyo State and Osun State. We now emphasize that the setback National Union is facing throughout the Southwest will come to pass, as we all know the work. Yàrá àwọn people yìí, ẹ máa wà òkè. So àwọn tó dúró tí wọ́n tán jọ ń rìnrìn àjò yẹn látìgbà tó ti ń rough, tán ti lọ ń nà wọ́n mọ́ headquarter wọn l'Àbújá, àwọn tí Ọ̀yọ́ àtọ̀ṣun ẹ̀yọ́ tí wọ́n yẹn ti stand wẹ̀wẹ̀ báyìí. Àbídí Abímbọ́lá Èjì Ògbè àti Comrade Fọlọ́runṣọ́ Lẹ́kan, wọ́n ní ká sọ fún yín pé iṣẹ́ yín ṣe kí ni, ó dúró confam. Now, wọ́n wá ní, we now emphasize that the setbacks National Union is facing throughout the Southwest will come to pass, as we all know the work of park and garages are to be selling tickets, while National Union is an affiliate body to their mother union, which is NLC, National Labour Congress. Let's give opportunity to the person that has already leads and meet up with membership demands and the National Union in terms of integrity. But the group of coup d'etat betrayed that person. But the man still not relent on or decamped from one union into other, unlike the former chairman that moved National Union to park and garages with their exco because of their own selfish impatience. Ìyẹn MC. For us to achieve our goals is to ordain Alhaji Rafiu Akanni Olorunwa as Lagos State chapter of NURTW is the best man to lean on. Ẹ dúró, wàhálà fẹ́ ṣẹlẹ̀ nìyẹn o. Tí wọ́n bá wá gbé Ọlọ́runwà wọlé as a Lagos State NURTW chairman, ibo ni Sego máa wá wà? Ṣé Sego á jẹ́ vice ẹ̀ ni? Anyway, Ọlọ́runwà àti MC, Ọlọ́runwà àti Sego ṣe bọ́mọ island kan náà ni. Ṣe ráwọn tí a ń wò yìí o, àwọn láìláńdà ẹ o. Sego, mo ní Sego, Alhaji Adékúnlé Sego.
Mo ní Rafiu Àkànní, Ọlọ́run wà, Ọlọ́run ń bẹ o. Mo ní ẹ̀yin náà sọ wípé ó kàn tí wọ́n fẹ́ gbé NURTW Lagos State Chapter fún. Tẹ́ ẹ bá wá jẹ́, ibo ni Sẹ́gò fẹ́ wà gangan o? Ibo ni Sẹ́gò fẹ́ wà o? Mo ní ṣe ráwọn méjèèjì tí a ń sọ yìí o, àwọn la Islander, àwọn ọmọ island ni wọ́n o. Lagos Island làwọn méjèèjì o. Ẹ máa fogun òtòlótò family matter. The people we are referring to are well known, which is Olorunwa. The title, the little time he spent in office bring a great relief to all members. Why Muri Epo also did the same thing during the little months he spent in office as chairman of Keke Napep, which I referred you to as Toan. Ẹ kò ṣe pé ẹ fẹ́ yọ Istijaba, èwo ni Istijaba ló wà? Àwọn èèyàn ti Sẹ́gò nìyẹn. Comrade Seyi Bankole, the Golden Pen, has been the best at all time in any office in which to control if giving him the opportunity. I can vow that with this team alone and the remaining executive out there, there are the freedom fighter are great relief for us. For the great union to achieve the best desire of NURTW, I will implore the incoming Lagos State chairman of NURTW to allow Keke Napep and Okada to have their state chairman separately. Zoning of Okada or Maruwa jeopardize the livelihoods of the executives. The people that benefited from it are the field workers, ticket cutters, or money collectors, the unit chairman with the zonal officer. Tiẹ̀ dúró. Ẹ má try nǹkan tí ò ní ṣe tó máa dá wàhálà lẹ̀ o. Àníbo lẹ fẹ́ fi Sẹ́gò sí? Ẹ jọ̀ọ́, tán bá wá fi Ọlọ́run wà síbẹ̀, ṣé Kókó Zaria ìyẹn náà máa tún sáré gan bọ́? Anyway, àfòmọ́ nìyẹn tiẹ̀. Comrade Joseph Odusanya, what else did you want from the Tricycle Association after your 8 years in office as TOAN chairman? It is better for you to back off from door-to-door step approach you are working in order to return you back into the system. Maybe you have forgotten that you are one of the people that sold Keke Napep to MC Oluomo Associates. We believe that they will give you zone. Are you not satisfied with your achievements? You think the work is your family inheritance? Gbẹ̀gẹ́dẹ́. You better stop your kẹ́lẹ́kẹ́lẹ́. Ẹ̀rẹ́ yẹn ní URTW gan, wàhálà yìí pọ̀. Ó ní you better stop your kẹ́lẹ́kẹ́lẹ́ waka waka you are doing, hold rag. I will advise you to go and liaise with Keke Napep BOT. Maybe they can consider you. That is if the office door is available because of the bad atrocity you have committed when you are on power. An act of recompense that engage no ká tiẹ̀ tó lọ bẹ̀ yẹn. Comrade Joseph Odúsànyà, wọ́n ní kẹ́ ẹ yọ kẹ́ ẹ lọ stop gbogbo kẹ́lẹ́kẹ́lẹ́ wàkàwàkà wàkàjúgbé tẹ̀ ń wàkà o. Wọ́n lẹ́yìn lẹ ṣokùnfà bí ẹ ṣe gbé kẹ̀kẹ́ NAPEP lọ gbélé ọwọ́ MC tẹ̀rù wípé ó máa fún yín ní zone. Ṣé ìyẹn ò wá padà fún yín ni? Anyway, wọ́n ní ká sọ fún yín bíi pé ìwọ̀nba nǹkan tẹ́ ti achieve náà, ẹ lọ máa fomi lò ó, kẹ́ ẹ momi sí i. Wọ́n ní kẹ́ ẹ yé ṣe wákàjúgbé kiri o. For people that always spread the wrong news that Mr. Musiliu Akinsanya will hold Southwest Delegate Conference, he, Musiliu Akinsanya MC, can dream of it. Eh? But it can't happen because Mr. Musiliu MC belong to the Associate of Park and Garages. Ẹ̀yin people yẹn lè kúre. Ẹ bá ti eradicate park and garages. Ṣé nǹkan tó ti cancel ti Lagos State Governor Jídé Sanwó-Olú tó ti nullify, tó ti cancel ẹ̀ pé kò exist mọ́, lẹ wá ní òní chairman nǹkan tí ò exist mọ́? Ẹ lọ́rùn ẹ̀yin ọmọ union, ẹ ti lo u fún, ẹ ti lo u fún ó, ẹ lo u fúnra yín, ẹ dẹ̀ máa wà ókè o. It can't happen because Mr. Musiliu MC belong to the Association of If Musiliu Akinsanya MC tells members that they have endorsed him for the second tenure, Tell them it's a lie. It's a lie. That he endorsed himself with lie that he wants to hold a peace seminar conference at the Lagos State NURTW office. If anybody tell you that Asiwaju endorsed Sego as chairman or Musiliu MC as NURTW president, tell them that it's a big lie. They are just using the trick to collect daily and weekly funds from the members. Musiliu Ayinde Akinsanya alias MC Oluomo, Sego, Kudeleti and co are only spending little time they have in the office. Tell them that National Union President Pro Ibikunle Baruwa will announce the state chairman the will lead Lagos State chapter of NURTW soon. Up National. Oh. Òun lẹgbọ́n bí wọ́n ní TMC, gbogbo yín TMC àti Sego tó ti lọ ń bá wípé wọ́n ti lọ sí Àbújá o, bàbá Tinubu ti yànnà náà rọ̀ fún ó ti parí ìjà wípé òun MC òun máa jẹ NURTW president, ipe federal ni bàbá ní kóun máa lọ. Wọ́n ní ká sọ fún yín pé irọ́ ńláńlá, irọ́, irọ́, irọ́ ńláńlá, irọ́, irọ́, irọ́ ńláńlá, pé kò sí irọ́ tó jìnnà sí òtítọ́ ni. Wọ́n ní tí Sego náà bá dẹ̀ sọ fún ẹ̀yin tiẹ̀ náà wípé báwọn ṣe lọ sàbújá yìí o, wípé bàbá ti sọ wípé bàbá Tinubu ti sọ wípé òun lòun máa jẹ chairman Lagos State NURTW Lagos State chapter, wípé irọ́, irọ́ ńláńlá, irọ́. Wọ́n ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Wọ́n ní bàbá Tinubu ò dá sọ́rọ̀ tó wà ńlẹ̀, wọ́n padà dá sí matter yìí o, pé ẹjọ́ tó wà níwájú bàbá Tinubu ó kọjá ẹjọ́ fọwọ́rùndí kò fi run mú o, ó kọjá ẹjọ́ tọ̀ síbẹ̀ o. Ọ̀rọ̀ tó wù Nàìjíríà, èèyàn ò lè gbé ẹrù Nàìjíríà rù kó tún ní ọ̀rọ̀ ẹni NURTW ló kàn o. So wọ́n ní bàbá Tinubu sọ fún everybody wọn wípé ẹ lọ fogun òtòlótó, gbogbo kinní yẹn under NLC ló wà, Nigeria Labour Congress, àwọn ni wọ́n máa sọ bí wọ́n ṣe fẹ́ ṣe é. Àwọn NLC ń sìn wọ́n dẹ̀ fún gbogbo support, ó bá di wì lẹ́yìn Alhaji Ìbíkúnlé Bàrúwá. Ẹ gbà wá, wàhálà, wàhálà, wàhálà. Tí n bá rí yín tẹ́ bá fa wàhálà ní Sego, tó yí àwọn team Sego tó jẹ́ pé aṣọ wọn ṣe ló ń Sego yẹn gan lásán, kínní yánmọ́yánmọ́ náà lọ fi ṣe ní gbogbo ẹ̀ ń bling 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 bling. Team Sego, team Sego, team Sego. Sego dẹ̀rẹ̀, wọ́n ní Sego ràn yàn tiẹ̀ ìyẹn báyìí. Wọ́n ní kò mọ̀rọ̀ sọ bíi ti tiwa báyìí tán láàmọ̀rọ̀ sọ ìyẹn wọ́n dẹ̀ ní òtí ẹ̀ràn yàn. Ẹ rí tó meeting tó ṣe some bíi last month àbí January, ẹ̀rí bóyá ń bá everybody sọ̀rọ̀ mẹ́, gbogbo wọn ti ẹ̀ pàtẹ́wọ́ nǹkan ní ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ó dùn nǹkan tó ń sọ, ó dùn mọ́ yín, kò dùn mọ́ yín, àsàmàfúùfù yín bóun ṣe fẹ́ ṣe tòun nìyẹn. Ẹ jọ, nísìnyí tí Sego ti wá wọnú ọ́fíìsì, àbí kò ń jókòó sínú ọ́fíìsì yín ni? Wọ́n kọ́ nígbà kan MC sì kí ọ́fíìsì Governor Jídé Sanwó-Olú pé wọ́n fi system gbà kí lọ́wọ́ ẹ̀. Ìsìn tí Sego ti wá wọnú ọ́fíìsì tóun náà ti ṣe bíi chairman, ṣé ẹ máa wá yí àga nídìí ẹ̀ ni? Wàhálà, wàhálà yìí máa pọ̀ gan, ó máa padà pọ̀ fún wàrísì gbogbo yín o. Àfàìmọ̀ kan máa tí eradicate, tọ́ọ̀ bá ní eradicate NURTW, ó dà ìpọ́n máa gbà lọ́wọ́ gbogbo yín pátápátá. Àwọn new set of people ló máa dàbẹ́ ní wípé ó dà ìpọ́n àwọn new set of people ni mò ń rí nínú kínní, àwọn educated fellow. Ó dà pé àwọn náà máa padà máa ṣiṣẹ́ yẹn tó máa ṣe sànsàn bíi ọ́fíìsì tí everything máa lọ bó ṣe yẹ kó ṣe lọ, torí tẹ̀yìn union, ọmọ union bẹ́ẹ̀ ṣe lo u fúnra yín yìí, ó máa padà lẹ́yìn burúkú.
Tẹ̀lé rẹ ní ọwọ́ ènìyàn.
Ìyẹn MC Olúọmọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ó sọ̀rọ̀.
Mo ti sọ fún ọ̀nà mi kan rí.
Pé Koko Zaria ń lépa ẹ̀.
Sọ́ra rẹ, Koko Zaria ń lépa rẹ. Lace white náà fi hàn mí jọ́ tó fi hàn mí sá.
Lace white.
Bẹ́ẹ̀ni, MC dẹ̀sí rí yẹn, ọmọ àánú ni. Tó bá kúlò ní òde ìjọba ọ̀run tọ́lọ̀ sọ.
O MC, àwọn lára àwọn prophet orí social media ni o. Mo ní kí ìwọ náà fetí gbọ́ fúnra lára ẹni o. Wọ́n ní ìwọ náà ti ń gbóhùn ibi tó ti jáde. Ohun tó ń wí ni mo wí o, ohun tèmi náà bá wí ni ẹ wí. Wọ́n ní kókó ń lépa ẹ̀mí ẹ. Ẹ jọ, Nígbà tí kókó bá lépa ẹ̀mí MC, MC kúrò, Sego, tí Sego àti MC ò wá sí, tí ò jẹ́ chairman kọ́ o, tí ṣé tí Ọlọ́run wà bá tó bá sọ ẹ̀yìn Ọlọ́run wà o ẹ̀yọ́, ṣé wọ́n tún máa ẹ mọ̀ pé Sego ra mọ́tò lẹ́nu ọjọ́ 3 yìí? Ó ṣí ẹṣin yẹn wọlé ní kọ́kọ́rọ́ tí ẹ rọ̀bà tó bá gbọ́ ṣàṣoṣo tí ẹ rọ̀bà ṣáṣì ṣàṣoṣo ni ò ṣàṣoṣo ló bá wọlé. Ọlọ́run, MC gan wò ó fọ́ dànù, ó fọ́ bí igbá. MC gan wo mọ́tò yẹn, ó fọ́ bí igbá, ó wà kárídéwé, kámẹ́rà gbé e. Mo ní họ lẹ́yìn ìṣá abẹ́ẹ̀rí ilé ayé, ilé ayé, ilé asán, abẹ́ẹ̀rí country níbi tí ẹ wo gbogbo wọn bọ́n ṣe ń náwó yàlàyàlà, bọ́n ti ń kọ́ hòtẹ́ẹ̀lì tó ń ṣe oríṣiríṣi. Wọn ò ṣiṣẹ́ kankan o. Wọn á kàn jókòó sí inú ọ́fíìsì ńbẹ̀ láti àárọ̀ dalẹ́, wọ́n á máa rojọ́ àmẹ̀bọ. Àwọn obìnrin á wá, wọ́n á gbóúnjẹ wá, wọ́n á ṣe yánmayànma ìgọ́sì ṣe oríṣiríṣi. Àwọn tó ń já ticket, wọ́n á bọ́ síbẹ̀, wọ́n á lọ já ticket. Ó bá dalẹ́, oníkálukú á pín ní bàǹbàṣí. Àwọn tó wá lọ jìṣẹ́ jìyà tán, kàwé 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 kàwé, wọ́n ka wájú, wọ́n kàárín, wọ́n ká ẹ̀yìn ìwé, wọ́n wá fẹsẹ̀ túlẹ̀ kiri, bàtà jẹ mọ́ wọn lọ́wọ́ lẹ́sẹ̀ ẹ̀, pálí gan-an ó ti wá ń jẹ. Wọn ò mà rí nǹkan kan, wọn ọ̀rẹ́ jẹ́, wọn ò rómúra, kò sí iṣẹ́, kò sí nǹkan kan. Àwọn eléyìí ńgbà táwọn kan lọ ń kàwé tán, ń ṣọmọ jẹ́jẹ́, tán ń ṣe pé ọmọlúàbí ló dáa, ọmọlúàbí ló dáa, àwọn eléyìí sọ ọmọlúàbí nù, jàgídíjàgan ni wọ́n yàn láàyò. Pẹ̀lú ẹ̀ náà, kú mọ́ni ni wọ́n ní láti gbé àbí kán sọ owó yẹn kó ṣáà máa wọlé ni bí ilá. E go dey draw like that, e go dey draw like that. They go come dey behave like say na their power reach like that, na their chest, like say na their energy produce that money. The money go dey draw, they go dey spend am any. Ẹ ti ẹ̀ dúró àti MC brother mi òlùlù, ó ga o. Àti ẹ̀rí ẹ̀rí ẹni party àwọn ọmọ ẹ̀ lẹ́nu ọjọ́ 3 ẹ̀, àwọn ọmọ Yorùwood, ṣé wọ́n invite ẹ̀ mọ́ sí party ni? Jọ̀ọ́ jàre, MC wá bí ta ló wà lójú ọpọ́n sìn lára àwọn ọmọ tíátà onítíátà? Ó dẹ̀ pé Sego wọn lè rí ayé tán jẹ lọ́dọ̀ MC, wọn lè rí lọ́dọ̀ Sego. Ó dẹ̀ pé Sego yẹn kójú sókè gan, ó lè ṣan mọ́ everybody ní tiẹ̀, kò tiẹ̀ rán yẹ ẹ̀yìn. Ó tilẹ̀ yẹ pé a rí some years back video yẹn tán gbé jáde níbi tó ti ń náwó, tó ti ń kówó bọ ojú gbogbo ojú ògùn, everything. Obìnrin yẹn naked látòkè désàlẹ̀, tó ń kówó bọ ojú. Ẹ̀kọ́ ṣáà ń jẹ ayé òfò, ayé ìranù. Ìgbà tó jẹ́ pé ẹ̀ ṣiṣẹ́ owó tẹ́ ẹ̀ sọ́fà fowó yẹn, ẹnu ẹni ẹnu ẹlẹ́wà yín. Bóyá tán bá ti wá gbá gbogbo yín sẹ́gbẹ̀ẹ́ tí yín bá yín. Ẹ wò ó, kí tó máa lọ lórí fídíò yìí, gbogbo bó bá ṣe wù kó ṣe jẹ́, tẹ́ bá wọ́n ti ní federal àti state government, wọ́n ń wò yín. Láti Lagos State náà ti pè mí, àwọn tó súnmọ́ government, wọ́n ní, "Dara, we dey see your work, well done." Ó ní bọ̀ nǹkan kan tí kò yé ẹni wípé kò sí bọ́n ṣe lè ṣe bọ́n ṣe wà yẹn, wọ́n yìí wọ́n máa para wọn. Wọ́n ló normal. Mo ní ẹ ká mọ́ ká má para wọn yẹn náà ni. Wọ́n ní ọ̀dára kò lè ṣe láì ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n máa fi tó bá ń para wọn, gọ́ọ̀mẹ̀ntì gan máa fi wọ́n sílẹ̀ kan hanra wọn léèmọ̀ ni. Wọ́n bá ti wá para wọn, iye wọn tó bá jẹlẹ̀, àwọn tí ò bá jẹlẹ̀ ló máa palẹ̀ ilé tó bá jẹlẹ̀ mọ́. So case are closed. Wọ́n ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni o. Ìwọ tó o bá súnmọ́ wọn, tó bá ti bẹ̀rẹ̀ wèrè tá à ń wí, ó jẹ́ fẹsẹ̀fẹ́ kó lọ bẹlẹ́ngọ́ síbì kan, kó rọra fi kíni, kó dé cap, kó rọra forí ẹ̀ pamọ́ síbì kan. Gbà tó bá ti ṣe èrè tán, kó rọra, tó bá ṣe dá sí kó bá wọn dá, tó bá ṣe dá sí kó fi wọ́n lẹ̀ síbẹ̀. Ó Àbújá tẹ́ ẹ ti rí MC àti Sego tó ń gbọ́wọ́ pẹ̀lú bàbá Tinubu, mọ́ṣáláṣí tí ń bẹ nínú Aso Villa ni wọ́n ní MC tán ló ná àti Sego, wọ́n ná òbítíbitì millions of naira kí wọ́n tó lè jẹ́ kí wọ́n wọ Aso Villa. Ìyẹn ìkíní kan tó lè jẹ́ kí wọ́n lọ sínú mosque yẹn, owó ló gbé wọn débẹ̀. Ipe wọ́n kàn ti ẹ̀ rí bàbá lásán, wọ́n kàn náwó, kò kọjá owó yẹn. Kò síbi tán ní bàbá ti invite àwọn méjèèjì jókòó tó bá wọn sọ anything, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. So tán ṣe wá dé tán wá ń sọ pé gbogbo anything tó bá fún yín, ẹ bú wọ́n. Ní bàbá Tinubu láwọn ò lè dá sí ọ̀rọ̀ NURTW, àwọn NLC ló níṣẹ́ yẹn. So therefore, Wọ́n ní Bàrúwá òun náà fẹ́ sún ẹ̀yìn at any moment from now. Bàrúwá dẹ̀ ní tó bá ti sún ẹ̀yìn as a president ní federal, ó lóun ò fẹ́ Sego. Ẹ̀yin team Sego, kí lẹ máa wá ṣe báyìí? Tẹ́ ti mú cap, tẹ́ ti mú shirt, tẹ́ ti ń gbóòórùn ọ́fíìsì. MC yìí kò dẹ̀ sí nǹkan kan fún ẹ l'Àbújá. Second tenure tó lóun pariwo fáwọn èèyàn pé Tinubu sọ pé kó lọ ṣe second time, second term as NURTW ti Lagos State chairman chapter. Wọ́n ní irọ́ ni o. So therefore, ó dẹ̀ pé gbogbo yín náà fẹ́ gbádànù báyìí. Bọ̀ bẹ́ẹ̀ ni wípé mo máa ń gbọ́ Ọlọ́run wa, Ọlọ́run wa, èrò ẹ̀pọ́n ti ṣe rí lẹ́ẹ̀kan àbí? Ah, ó ga o. Wo bó bá dọ́dọ̀ ẹ, máa jẹ́ kó dúró lọ́dọ̀ ẹnìkan, bá mi bo kó lọ fà kó wọnú yú, bá mi ṣí ẹ̀ kó wọnú ọ̀dọ̀ àwọn ọmọ yú. Ẹ lo Sego, ṣọ́ra ẹ, don't come for me o. Ẹ̀yin team Sego, ẹ má come for me o. MC, ó mọ̀ ẹ́ pé èmi àti ẹ látọdún tó ti pẹ́, látàyè wọn àlátijọ́ wà lẹ́nu ẹ̀ kò káyé. Ẹni ọmọ ẹ tó bá jáde kò káyé. Mo tún ti sọ tèmi, ẹni rọ́ ni àjọ wà ń bẹ̀. Drop your comment under this video. Wá bá mi thumb up on this particular video. Ire o.